Ǹlẹ́ o baálé ilé yìí, mo kí yín o, ṣàlàáfíà ni. Ǹjẹ́ ẹ tiẹ̀ ń rántí ọjọ́ tẹ̀yin àti olólùfẹ́ yín pàdé? Bẹ́ẹ̀ ni, ọjọ́ àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ jọ fojú rinjú. Ọjọ́ àkọ́kọ́ tẹ́ ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ yín, ṣé ẹ rántí bí? Ó dáa bẹ́ẹ̀ bá rántí, tẹ́ ẹ sì mọ rírì ọjọ́ yìí, ẹ tẹ̀lé mi ká lọ, ká jọ rìnrìn àjò ìrántí ìbẹ̀rẹ̀ ìfẹ́ èmi àtaya mi Àṣàkẹ́. Ọjọ́ kẹsàn-án, oṣù kẹjọ, 2016, August 9th, year 2016, nílùú Èkó Àkété, àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Níbi ìpàdé àpérò ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà Yorùbá ilẹ̀ Nàìjíríà. Àbámẹ́ta tí yóò bá ní láyé ẹtì kan ò ní tì í. Ibi èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ńlá tí mòjò. Bírì bá ṣẹ̀ mọ́júmọ́, ara sì tu òrùlé. Níní lè ní méwékó tutù ibi ẹ̀lẹ́ arẹwà, ṣé mo lè mú ọkọ̀ yín? Lọ̀rọ̀ ìfẹ́ tí wọ̀. Ìrì ìfẹ́ ṣẹ̀ lé mi lórí. Òrùlé ọkàn mi balẹ̀ pẹ̀sẹ̀. Ẹni ìfẹ́ forí mi ṣe bùgbé. Kókó àyà mi rẹ̀ sọ̀. Ọjọ́ pẹ́ tí mo ti ń gbọ́ pé bójò bá ń pàkan rẹ̀, gbogbo wa lè jíjọ ń pa. Ìfẹ́ ayé mi ló jẹ́ mọ̀ pé ohun gbogbo tó bá ń ṣe mí, ìjọ ń ṣe wá ni. Nígbà tójò ìfẹ́ wá ṣẹ́ lulẹ̀ ní sánmọ̀, abo ni mo pè é. Ṣé abo òjò ní dòòrùn mu ni nígbẹ̀yìn? Àṣé akọlòjò ìfẹ́ ó rọ̀ lé mi lórí. Mo rí gbèdìn fójò ìfẹ́. Ó pa mí láti run orí dé èékánná. Gbogbo aṣọ ó di jìǹbà mọ́ mi lọ́rùn. Àwọn ẹlẹ́gàn rò pé nǹkan ń ṣàyìnlá ni, àbẹ́ni tí nǹkan ò ṣe. Ó ṣe lé atẹ́rí sọ́wàrà òjò tí ń rọ̀ kíkankíkan. Wọn ò mọ̀ pé òjò ìfẹ́ tòótọ́ kì í múni lótùtù àbádì. Ó ti wulẹ̀ kó rinlẹ̀ tó. Ọdún ti pẹ́ táwọn onísùtì ètè ti ń retí kí n po sú mi, àbí kí n kígbe òtútù yìí pọ̀ jù ó. Ẹ bá ń wí fún wọn pé ìṣẹ́jú akàn ìní múni gbalé sétí omi. Ibẹ̀ ni wọ́n wà tí wọ́n fi lo olólùfẹ́ mi gbó tú tú. Ọjọ́ ìrántí ìbẹ̀rẹ̀ ìfẹ́ wa lóko. Gẹ́gẹ́ mo ti wí ń bẹ̀rẹ̀ ni mo ṣe ní mọrírì alábàárìn àtàtà Àṣàkẹ́. Dára níwà, dára níjọ, dára lẹ́gbẹ́, dára lọ́ọ̀dẹ̀. Eyín ẹnu rẹ̀ ni wọ́n sọ ni àbí ti tọ́rọ̀ ẹ̀kẹ́ rẹ̀. Ti dúdú láwọ̀ ni àbí dídán gbinrin bí ọ̀rá ọ̀lẹ̀. Ìbàdí àrán mi, ìgbà gbogbo nìrìn ẹsẹ̀ rẹ̀ ń dárùn. Èrò tí ń ròǹdó ẹ̀ kí mògún. Èrò tí ń ròǹdó ẹ̀ kí mògún. Ẹ bá ń délé Ọmọbọ́láńlé o. Arẹwà ìjíwùmí ọ̀rẹ́ aya mi Àṣàkẹ́. Alárinà wa nu. Ẹ bá ń dúpẹ́ oore bàǹtà tẹ́dùmàrè tọwọ́ rẹ̀ ṣe mí o. Ọmọ Sàpòrú mọ̀fọ́, ò wà pẹ̀lú rẹ̀. Ọjọ́ ẹ̀san ti súnmọ́ tó gbà pé ẹni tó mọ oore ló fún lọ́mọ. Bí kì í bá ṣe wọ̀ láti pe nǹkan míì lólúwa gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo, Àṣàkẹ́ ìbá máa fẹ̀wẹ̀ wá gbẹ́bọ fún mi lójoojúmọ́. Ìbá mú mi lólúwa rẹ̀. Àpọ́nlé àti ìfẹ́ tó ń bù fún mi, àmọ́ àjáìbá mi lọ́jọ́ gbogbo. Ẹ̀rù a sì máa yọ mí bà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Pé ṣóbìnrin náà ní pọ́nkùnrin lé báyìí, ìfẹ́ àbí mi. Ọmọ mi Ìṣọ̀lá Àkànbí, ọmọ mi Ọláyínká Àyìnlá. Ìre mi fún yín ni pé kẹ́dùmàrè bá ń fún yín láya rere, láya àfọkànbalẹ̀ bíi tìyá yín Àṣàkẹ́. Fẹ̀rọ mi, Abídèmí mi àtàtà, Olúwabánkẹ́ tèmi nìkan, Ajá Zainab mi àásó, Àṣàkẹ́ mi ọ̀wọ́n, títí láì nífẹ̀ẹ́ rẹ lóòkàn àyà mi, tè dòdò okùn. N ò ní fi ọ́ sílẹ̀ nígbà kan o. Ọkọ̀ mi ti ròkun rọ̀ṣà, ọ̀dọ̀ rẹ lèdùmàrè ṣe lébùté. Ògbó túẹ́túẹ́ la ó lura wa láṣẹ Èdùmàrè. I love you so much, my darling wife. God bless you.